How do we banish hunger? How do we improve the security and eliminate killing of one another, shedding blood of innocent citizens? That's what we must take to the office, not our religion. When the shortlisted names came, I look at the character, their background, and everything. Yes, somebody who's so brilliant, so committed, who are during the crisis of Borno protected Christians.
Ǹjẹ́ gbóhùn yẹn? Òun ló kàn ló ń sọ̀rọ̀. Ó ń ṣàlàyé fún wa nípa irú èèyàn tí Shettima jẹ́. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá pátápátá, Shettima èwo? Ṣé Shettima tí gbogbo wa jọ mọ̀, àbẹ́lẹ̀ tí àti mọ̀? Tó bá yẹ pé the same Shettima eléyìí tí ó fẹ́ jẹ́ igbákejì, tó jẹ́ second running mate, òun ló kàn, òun ní òun ló kàn ń fún ní gbogbo nǹkan tó ń sọ yìí. Is a good man, is a wonderful man, ó protect àwọn Christian ní Borno. Ah, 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 ó yá, ó dẹ̀ pọ́rọ̀ tó wà nílẹ̀ kò yí ọ̀pọ̀lọpọ̀ wa. Bá mi lọ sáré lọ sórí Google, lọ type orúkọ Shettima, type ẹ̀, má ṣe mistake o. Gbogbo nǹkan tó fẹ́ mọ̀ nípa Shettima pátápátá la gbé jáde. Ìgbà tí wọ́n list orúkọ àwọn Nigerians tó ń sponsor àwọn terrorists, àwọn Boko Haram and co, Shettima tí Bọ́lá Ahmed òun ló kàn tó sọ wípé ó protect àwọn Christians ní North, ó wà lára àwọn tó sponsor wọn. As a matter of fact, wàá rí picture ẹ̀ níbi tí òun àti àwọn terrorists tí wọ́n ti ń kọwọ́ bọ àwo kan náà tó jọ ń jẹun. Shettima wà lára àwọn tí kò lè jẹ́ kí wọ́n bring any terrorist ní Nàìjíríà kan persecute wọn. Shettima wà lára àwọn tó ń dáàbò bo àwọn ajínigbé apànìyàn tí wọ́n fẹ́ wá Fulanize Nàìjíríà. Shettima jẹ́ ìkan gbòógì lára àwọn tó fẹ́ Fulanize àti Islamize Nàìjíríà. Shettima bàbá ni nínú wọn. Ṣé òun ni òun ló kàn wá sọ wípé ó ń protect àwọn Christians ní North ní Borno? Kò tí ì pẹ́ ta fi àti lè gbàgbé náà case Deborah. Just because of ordinary blasphemy, mistakenly, tí ò ṣe pé ó mì ní sọ́ọ̀tì o, according to nǹkan tí gbogbo wákà lórí social media. Ṣèbí ní ọ̀sán gangan ni wọ́n ti ń lẹ̀ lóko. Àní ibo ni àwọn soldiers, ibo làwọn police tó wà nínú higher institution yẹn àbí school yẹn lọ́jọ́ yẹn? Ibo ni? Does that mean pé kò tiẹ̀ sí ordinary single vigilante àbí security person, officer tí ó lè rescue Deborah? Kẹ́ ẹ lè mọ àrà tí wọ́n ń dá lọ́dọ̀ tí yẹn ti rò wípé lẹ́yìn tí Deborah yẹn, wọn ò ṣerú ẹ̀ mọ́. Àìmọye tán tó ti ṣe lẹ́yìn ẹ̀, wọn ò ní jẹ́ kán gbé bọ́ síta ni. Ìgbà tí wọ́n lẹ Deborah lókùúta pa, wọ́n lẹ̀ pa ọmọ yẹn sáré títí tí gbogbo alárí fídíò mi lè play fídíò yẹn because àsábíyamọ ẹ̀mí mi ò gbé. Ó wá sáré sáré orí ilé kékeré kan alámọ̀, ó sáwọ̀bẹ̀. Àwọn youth yìí tún lọ, wọ́n lọ wá petrol àti ìṣáná, wọ́n da petrol sílé yẹn, wọ́n dẹ̀ mú ìṣáná ṣá, wọ́n dẹ̀ sọ sí títí tó fi jóná di eérú, tó fi jóná mọ́lé. Kò sí èèyàn kankan tó lè bomi kán rescue ẹ̀, kán ṣe anything. Ibo ni Shettima wà nígbà yẹn? Bọ́lá Ahmed ọmọ Tinubu onírọ́ òfò, gbogbo nǹkan ò gbúdọ̀ bow down because of you. Ẹ̀yin pajá lọ́bọ̀ fún wa, ṣé nǹkan tá a mọ̀ àbílẹ̀ tá a mọ̀? Shettima wo lẹ ló protect àwọn Christians? Ní the same Shettima tí gbogbo wa mọ̀ wípé ẹjọ́ Bọ́lá Ahmed Tinubu, bóyá ẹ̀ mọ̀ nǹkan tẹ́ ẹ̀ sọ̀sà, the same North, ìjẹ́mọye Christian tán ti pa? Ṣé eléyìí tí wọ́n gé lórí live, wọ́n bẹ́ orí ẹ̀ bí ìgbà tó bá bẹ́ orí ajá sógun, ṣé Shettima yẹn ò sí láyé ńgbà yẹn? Títí di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ṣe ń pa a lot of Christians tí wọ́n máa lọ sí church wọn, tá dáná sun, tá pa wọ́n mọ́ church, tá dáná sun mọ́tò wọn, and so on and so forth. Many of it, wọn kì í jẹ́ kán gbé jáde mọ́. Bọ́lá Ahmed Ṣògólérè, ah, irọ́ pọ̀, irọ́ pọ̀. Ṣé Tó jẹ́ wípé àti Shettima tẹ lọ rent àwọn málà, tẹ kó aṣọ àwọn bíṣọ̀pù sí lọ́rùn, ǹjẹ́ ó yẹ kó ní ọ̀rọ̀ tó máa tẹnu tiẹ̀ jáde láéláé tó yẹ kí anybody believe? Ó ti wá dá báyìí. Ẹ àwọn Christian Association ní Nàìjíríà, wọ́n ti sọ ọ́, àwọn tí North ni o, wọ́n ní Bọ́lá Ahmed Tinubu, etí ẹ mélòó? Kí ló fi ń gbọ́? Tó bá jẹ́ pé ọ̀rọ̀ ló fi ń gbọ́, wọ́n ní kó o sún sẹ́yìn pátápátá fún Christians ní North, ipe kó má wàá fi owó àti àwọn nǹkan ọrọ̀ olè tó gbà lọ́wọ́ àwọn ní nǹkan, kó má wàá fi da àwọn Christian lédè rú, pé o ti ń dà wọ́n láàrin rú ní North pẹ̀lú owó àti àwọn ọrọ̀ ẹ. Wọ́n ní kó o di owó ẹ mú. Àgbájọ àwọn Christianity ní Christian ní North, gbogbo wọn, wọ́n ti kóra jọ. Wọ́n níbi tó o ṣe dé, ó tó gẹ́ o, má wàá fi owó àti àwọn property, àwọn ọ̀rọ̀ tó fi ń dí ẹni àwọn èèyàn lẹ́nu kiri, wọ́n ní kó má wàá fi divide wọn ní North, torí iṣẹ́ yín nìyẹn. Àtijọ́ tó ti ń wọ ṣọ́ọ̀ṣì, àìmọye bíṣọ̀pù tó ti kidnap. Ṣé ti gbàgbé ti àwọn Redeem ni? Èmi mọ̀ pé bàbá Adébóyè ò ní sọ̀rọ̀. Ẹ ti gbàgbé àwọn Redeem ni? Ṣé ti gbàgbé iye ìgbà tí wọ́n kidnap wọn tán, kidnap wọn ní North? Òbítíbitì millions upon millions. Ẹ rò pé lásán náà release àwọn tán release? Òbítíbitì owó ni wọ́n dá, millions kan tó release wọn. Ibo ní Shettima wà? Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ah, má wàá ga o. Ẹni tó ṣe wá báyìí kò dẹ̀ ní dáa fún. Ṣùgbọ́n o, ìwọ ló kàn, bóyá ìwọ ló kàn o, bóyá Yorùbá Nation ló kàn o, àti kẹsẹ̀ kan bọ́ ṣòkòtò kan náà, ó yá, máa sáré lọ níwájú, wàá bá Ọlọ́run bẹ̀. Torí pé lọ́dọ̀ tèmi, Yorùbá Nation is the only solution. Èyí fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ ń sọ wípé Yorùbá Nation kú, tẹ́ ẹ̀ ń ṣe ṣó tẹ́ ní Yorùbá Nation kú. Yorùbá Nation ò lè kú. Èròǹgbà ọkàn yín ni kí Yorùbá Nation kú. Tí ẹ ò bá síbẹ̀ mọ́ kí Yorùbá Nation kú. Ṣùgbọ́n ẹ mọ̀ wípé kì í ṣe ènìyàn ló gbé kalẹ̀, Ọlọ́run ni. Èròǹgbà yín ni kò lè ṣe láéláé. Yorùbá Nation has come to stay. As a matter of fact, Yorùbá Nation ló kàn. Ìwọ ńkọ́? Kí ló kàn lọ́dọ̀ tiẹ̀? Ó yá.